Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá lẹ́tọ̀.
Iná ńlá rèé, ọmọ olódòdẹ, ọ̀gàyè òrùn rèé tí mọ́mọ́ rìnrìn kàṣàkàṣà. Dókítà Ọlámídé ooo, àbálábà ọwọ́ mi ọ̀tún mo fi ṣèbà fọlúdáyé, mo rìnrìn kàṣàkàṣà, mo ṣèbà fọ́bà mi àgbàlagbà oyè. Pàápàá báyìí náà ni mo rìn nínú pápá tí mo ṣe kábíyèsí fọlọ́run tó ju gbogbo ayé lọ. Ìpèlè tápà aṣọdún ni Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski. Mo tún dé lónìí, mo gorí ètò, wọ́n máa yan Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ọba mi tó lè dáni dọ̀bálẹ̀ tí ò sẹ́ni tí ó dá dọ̀bálẹ̀ láì fábàdà, Ọlọ́run ọba mi tí bá ní wí tí ò ló ń bá wí, ọba mi tó tàn mọ́lẹ̀ tí ò sẹ́ni tó lè pa á, ó wà nú òkùnkùn, gbogbo ayé ló tún rí i kedere. Àbà ìwọ la láṣọ táṣọ ò ní tán lọ́dọ̀ rẹ̀ láì fábàdà. Ó gbórí àpáta sọ̀rọ̀ hùn, àpáta ṣe bẹ́ẹ̀ ó lọlẹ̀ wípé Ọlọ́run ọba mi sọ̀rọ̀. Àwọn kan ní wípé odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Ó bà tẹkinọ́lọ́jì ọ̀hún òye àtìmọ́ wọn jẹ́ nígbà tó sọ̀rọ̀ nínú Bíbélì. Ó wípé òkun rí ọ, ó sá Jọ́dánì ṣe bẹ́ẹ̀ ó padà sẹ́yìn káyàbàyàbàyàbà. Ìwọ yìí kan náà lára màǹdà ọ̀rọ̀ tí gbénú ẹni ṣe hùn. Dókítà Ọlámídé, mo fẹ́ felégédé èdè pèdè àrà kí gbogbo kédèkéde ọba àlè mọ̀ pé ṣé ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bá bá àwọn ọ̀rọ̀. Ooo, ẹ pè mí, ẹ gbé mi wò, ẹ yẹ̀ mí wò, ẹ sà mí wò, ẹ wò mí wò, ẹ fà mí wò, ẹ jẹ́ ọmọ wípé Dókítà Ọlámídé tún ti dóde o. Èrè kọ́ là ń ṣe lágbàlá ní àyín àlọ́ lọ́wọ́n ọba mi Èdùmàrè náà ló ṣe é bẹ́ẹ̀. Ọba mi tó fọ̀rọ̀ ṣùnùkùn sí mi ń kùn tí gbogbo àwọn èèyàn ń wò pé ṣé èṣe pọ́mọ yìí ó ti ń ṣe kínni. Ìkọ́làbà lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ó máa dá kábíyèsí dọ̀bálẹ̀ tí ó sì máa pàṣẹ fún ńlẹ́ o. Àfọ̀njá tí wọ́n ní gbà lọ́rin tiẹ̀ lọ́wọ́ rẹ̀ láì fábàdà. Ńlẹ́ Aláàfin Ọ̀yọ́, ìwọ yìí kan náà ní kú bàbá yèyé táláàfin Ọ̀yọ́ torílẹ̀ ayé yìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹríba fún. Ìwọ lọ ní tilé Ifẹ̀ tọ́ ní Ilé Ifẹ̀ tá ń bẹ lórílẹ̀ alààyè yìí tí ó máa dọ̀bálẹ̀ fún. Ọlọ́run ọba mi tó wó ṣùnṣùnṣùn tó gbé ọ̀ ní tilé Ifẹ̀ kúrò lóníyàwó kan, ó sọ́dọ̀ níyàwó márùn lẹ́ẹ̀kan náà, kí lẹ̀ ṣe sí i? Ọba mi tó wó ṣùnṣùn tó dá wọn kan ní dúdú, ó dá wọn kan ní pupa, ó dá wọn kan láyìnrín. Bẹ́ẹ̀ rèé, àwọn erin mi ń bẹ̀ ń bẹ̀, wọ́n ń ṣọlá lọ́dọ̀ tiwọn. Iye mọ́jà ò ṣe bẹ́ẹ̀ kò fà wọ́n mọ́ tí ẹ̀ ṣeré ń bọ̀ jẹ́ pé bọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè bó ṣe dá. Ọlọ́run ọba mi tó wọnú oṣù tuntun tá à ń pè ní kọkànlá, olóṣíwájú wọnú oṣù yìí, òun náà ni ó sì tún kẹ́yìn inú oṣù yìí wà láìtàláì. Bá a bá tún jáde inú oṣù kọkànlá, bá a wọnú oṣù kejìlá, á tún bá ń bẹ̀ ni. Ń bọ̀ jẹ́ pé iwájú báyìí làtẹ́lẹsẹ̀ ọmọ balẹ̀, iwájú iwájú báyìí náà lójú ọmọ àwò, ìpàkọ́ ò ní ṣe bẹ́ẹ̀ ríwájú láì fà àbàdà, àtàrí orí ò ní ṣe bẹ́ẹ̀ yẹ̀ fóòrùn. Dókítà Ọlámídé, mo sọ pé bisimilahi ramoni rahim, alhamdulilahi rọ́bìlì alami aramoni rahim, mọ́lìkì yaomidin, yaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghairil maghdubi alaihim waladdallin. Bí èèyàn bá wọnú oṣù tuntun, ó tó bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀. Káfi kí ni o, káfi bísímìláì bẹ̀rẹ̀, torí tá a bá fi bísímìláì bẹ̀rẹ̀ rẹ̀ báyìí náà láàfin alihamudulilayi parí rẹ̀. Ọlọ́wọ́n ọba mi àláwòrán àbí tó gbé náà ànábì Musa ayabayabayabayaba nígbà tí Fìràwọ́n náà sọ pé òun lágbára ń jọ́ kínní àná, ó lù ú lálùbọ́lẹ̀ ní kínní. Ọlọ́wọ́n ọba mi yìí kan náà ló gbé náà ànábì Ìsá tí wọ́n ń pè lọ́mọ Mọ́ríámọ̀, ọmọ ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu.
Ó wá wò sùnsùnsùn, ó finú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ṣe bùgbé, ó sọ̀ǹda Kẹ́hìndé gbẹ̀gbọ́n, kò sẹ́nìkan tí ó sọ pé tiẹ̀ bá o. Bẹ́ẹ̀ bá wá wò ó dáadáa nínú odò fún Ọlọ́run ọba mi Èdùmàrè náà ló dákin bẹ́ẹ̀. Ikin ò ní wà láyé ká má ṣe bẹ́ẹ̀ ká má wà nígbà tá a bá fẹ́ dífá, bẹ́ẹ̀ sì rèé ọ̀pẹ̀lẹ̀ ò ní ṣe bẹ́ẹ̀ sọnù lásìkò ìdífà. Ẹ wò ó ṣùnṣùnṣùn, ẹ wá báńkì Fákáyọ̀dé Fálóore ọmọsílẹ̀, ẹ sọ wípé mo tún wọnú Fálónìí o ní kínní ńgbà jẹ́ pọ́lọ́ ní tí èsè èèyàn. Àwọn kan wó sùnsùnsùn, wọn ní dókítà Ọlámídé wọn lóògùn ni, àwọn kan ní wàláì ó gbé lùkùdì mi ni. Mo ní bẹ́ẹ̀ ni, kò ṣẹlẹ̀ ìtẹ́ ẹ sọ tí ò rí bẹ́ẹ̀ ń gbò jẹ́ pé mi gangan lọ̀rọ̀ tọ́mọ aráyé ń sọ, Ọlọ́run ọba mi ló sì ṣe mí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní o sì mọ̀ pọ̀ Ọlọ́run ọba mi ló dìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ń ti lé toko káyé yàbàyàbà. Ẹ bá ń wó mi nà án. Bó o láti ṣe lónìí, ẹ jẹ́ kí bàbá àti màmá ó ṣe bẹ́ẹ̀ ò káwọn aráalé lẹ́yìn ìgbà náà á wà ṣe bẹ́ẹ̀ á nà ń bẹ́ẹ̀ ní pẹrẹwu ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn bóòlù ni ó ti rí wàláì tàláì òní ọ̀dà kò sí ní tí ó yẹ̀ ẹ́ lẹ̀. Àwọn ìròyìn kan ń bẹ tẹ́ ẹ gbọ́ lónìí tí ó sì múnú yín dùn. Ẹ ń bá sọ pé inú òun dùn, ẹ̀ ń tínú yín ò sì dùn sí náà, bóyá kẹ́ ẹ kúkú mọ́ ọ lọ lásùgà àti yọ. Àmọ́ bí nǹkan bàbá àti màmá, ẹ dákun, ẹ káwọn aráalé, mo ti mọ̀ pé ìyàlẹ́ tì síájú.
Kọ́lẹ́wẹ̀ má ṣàánú wa mẹ́ni. Ṣé nígbà tí mo wẹnu kúlùmọ̀yé lónìí? Bẹ́ẹ̀ náà ni aṣọ fún mi wẹ́ ní mẹ́mẹ́ mo ní o. Iléeṣẹ́ mẹ́pàwọ̀ tí wọ́n ń kọ̀rọ̀ ṣíṣe orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ìyá yìí ni ẹ máa ń gbé. Mo ní à. Àwọn wo ni wọ́n wá ń kọ̀rọ̀ ṣíṣì tó jẹ́ pé ìyá yìí ni ẹ ń gbé náà bẹ́ẹ̀ ni à. Èmi ò mọ̀ pé gbogbo àwọn kíríṣà kíríṣà ìyá yìí ni ẹ ń gbé tí ó ń kọ̀rọ̀ ṣíṣì Nàìjíríà. Mo ní kọ́lẹ́wọ̀ ṣàánú àwọn oníwà jẹ́bánu kọ́nù. Ẹ máa sọ fún wọn pé gbogbo àwọn ìyàwó wọn kí wọ́n kó wọn wánú gìròkó. Àwọn tí ó bá ti kọ̀rọ̀ ṣíṣì nù wọn, kọ́lẹ́wọ̀n ṣàánú wọn ní pẹ́ lórí ilẹ̀. Ìyàwó wọn lápè wọn máa ṣe pọ̀ wọn kọ́lẹ́wọ̀n ṣàánú. Ẹ kú lẹ́mẹ̀wọ̀n ṣìkú kalẹ̀ ọkọ mi ń bẹ́ ń bí ọjà rẹ̀.
Ọlọ́run ṣàánú. Ẹ̀rí gbogbo ìgbà téèyàn bá ti wà báyìí, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tá a wà kékeré, àwọn àgbàlagbà gbà náà, wọ́n mọ̀ páwa náà padà wá dàgbà, tá a sì máa tàgbo fáwọn èèyàn tí wọ́n máa rà á lẹ́mẹ̀ẹ́ ni o. Ẹ̀rí gbogbo ìrìn àjò téèyàn bá rìn láyé, kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀kún lé ń bẹ̀ wọ́n ṣe kú kalẹ̀. Àwa náà wà ní àyè o fún gbogbo ẹni ó máa fẹ́ rà àgbo mi. Ẹ̀lẹ́ wọ́n ṣe kú lẹ́nu oṣù tuntun táwa yìí. Èmi àti ìyàwó mi níṣe là kíṣìn kíṣìn gbà tá à ń bọ̀ wá. Kọ́lọ́run ṣàánú yín. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kìmí, mo ṣe kí ni, mo gba ski yaski miski yaski yẹgba yaski entertaining, refreshing and tantalizing. Ẹ kú ilé báyìí là kára alẹ́ rẹ̀ wá là kéré ọ̀nà. Gbogbo ẹni tá a bá ti rí tó tójọ́ mẹ́ta, ẹ kú àti báyìí náà là kíra ẹni. Dókítà Ọlámídé yín rèé, Samuel Olúbáyọ̀ Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà, ojúlówó ọmọ Ọ̀yẹ́lẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́ níjọ́sí, ẹkùn Ìbàràpá ni à ń pè bẹ́ẹ̀, ńbẹ̀ ló ti wá. Ọmọ ayélogún ni mí, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bóun rókè Ìdèrè kọ́, ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọbọ̀ mọ́ lọ̀tán kí n tó lọ lókè Ìdèrè. Wọ́n nítorí kíni? Onítorí kọ́lọ́lọ́ ó mọ̀bà pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàrọ̀ ńlọ́lọ́rù. Èmi á máa jẹ́ kó yé eyín wípé òjò pátápátá pátá fíwé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu, ó jẹran kátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta Tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ sọ pé ó máa yún mi, ó yún wọn mi, kí ló yún wọn? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá kúmẹ̀. Ẹ káàbọ̀ sínú oṣù tuntun, oṣù kọkànlá. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, oṣù kọkànlá yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́lá, yóò sàn wá sídùnnú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, yóò sàn yín sọ́mọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá làáfíà tí ò sálàáfíà, Ọlọ́run ọjọ́ ọ̀sán gbogbo wa sálàáfíà lágbára Ọlọ́run. Iye ọmọ tákàrà bá kó wọnú epo báyìí náà ní kó jáde padà wà láìtà láìsúnmọ̀ bìláìlà síláwà lọ́la Kùránì tí mò ń gbé lójoojúmọ́, lọ́la Bíbélì tí wọ́n jẹ́ ọ́hán lẹ́gbẹ̀ẹ́ mi, lọ́lá odù fá tí mo fi ṣe bẹ́ẹ̀ tí mo fi ṣe ìrọ̀rí. Ọlọ́run ò ní jẹ́ bànújẹ́ ó débẹ̀ nìkọ̀ọ̀kan wà láì á ṣe bẹ́ẹ̀ á la oṣù yìí já tọmọ tẹbí tará ti gbogbo ohun tá a ní láyọ̀ àtàlàáfíà, gbogbo ohun tí ń sì ń dùn wá lọ́kàn tá a fẹ́ ní, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, yóò ṣe ìtọ́dáanú rẹ̀, yóò ṣe fún wa. Ṣé mọ̀ pọ́gbọ́n èèyàn ń gbà míì bí wèrè ni lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run ó ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n máa béèrè mọ́tò tó sì jẹ́ pé ní tí ó pa lásìkò òun ni Ọlọ́run ọba mọ́ lójú pé n ò ní dọ́ lóhùn ní kínni. Ẹlòmíràn máa béèrè ìyàwó tó sì jẹ́ pé ìyàwó tó bá bá pàdé lásìkò yìí òun ti ń béèrè òun tọ́lọ́run bá lè dá lóhùn wà láì ní tí ó fi wọlọ́n já ànámọ̀ tí ó fi wọ̀run àpáàdé nu, Ọlọ́run ọba yà mọ́ ọ lójú báyìí pé ẹ mọ́ béèrè jù bẹ́ẹ̀ lọ, fa awẹ para rẹ, n ò ní dọ́ lóhùn. Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Bó o láti á ṣe, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n kí gbogbo àwọn tí wọ́n ní ìrọ́jú láti ṣẹ̀ṣẹ̀ tún gba káàdì wọn láàárọ̀ yìí. Èèyàn bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló tún gba káàdì wọn láàárọ̀ yìí lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣàwa o. Adúpẹ́ nítorí pé ẹ̀ ń wò wá lórílẹ̀‐èdè gbogbo láti ibi tí ẹ̀ ti ń wò wá. Bí n bá padà dé, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa bòyìn gbọ́ pé Dókítà Ọlámídé nínú oṣù kọkànlá, ẹ̀yin tìpínlẹ̀ Ògùn ṣe wà nítòsí wàláyé ẹ gbàlejò Ọlọ́run. Ẹ ní gbàlejò kìnìún kan lọ́wọ́n wọn ṣàánú ní léèmí tí mo ti dọ́dọ̀ yín tán. Mo lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Wọ́n ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣé wọ́n ń nájà, ṣé wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣé wọ́n ń nájà, ṣé wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fò.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Òṣùpá àràmọ́jú mo tún ti dé, mo fẹ́ máa kí Ọlọ́run ọba mi Èdùmàrè lábala A B D Olódùmarè. Ṣe mọ̀ pé a ajá, bí bàtà, d dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígèlè, gbígbàgìdá. Ẹ ò bẹ́ẹ̀ bá ti dórí u ẹ ṣe bẹ́ẹ̀ ẹni u ukù ukù, ṣé ẹ rántí? Akọ́mẹ́kù rẹ́pìrìsẹ́ńtà ààrẹ mẹ̀kúnnù káàbàtà oníjọba òfìjọba kingdom, olórin ẹ̀mí tó ṣe bẹ́ẹ̀ tó dáńtọ́ tó gbaski yaski miski yaski. Mo tún ti dé àníkámọ́ ẹ̀yin Ọlọ́run ọba mi Èdùmàrè. Mo mọ̀ pé olófòfó ni mọ́ mi, olófòfó ni. Ẹ ń tẹ́ sáfẹ́ gbọ́ ni tí mo sọ pé mo fẹ́ sọ fún ilé ẹ̀kan wà láì wọ́n kọ̀ọ̀kan ẹ̀yin Ọlọ́run ọba mi náà lémi àti ní kẹ́ẹ̀mẹ́.
U náà ni wọ́n fi yan Ọlọ́run ọba mi lónìí lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé níkànnì Kaftan Television Yorùbá. U ẹ mọ̀ pé kì í wọ́n lédè Ìjẹ̀ṣà. U uná ńlá ni ọ́, yìí kò ṣeé parẹ́. U kòkòrò àbàtà yìí kò ṣeé pọnmi kúnnú rẹ̀. U òdì kan gbòógì yóò nípọn, yìí kò lè ṣe bẹ́ẹ̀, yìí kò lè bàjẹ́ láéláé. U oṣù ńlá ni ọ́, yìí ó ṣe bẹ́ẹ̀ yóò bọ́ gbogbo ayé tán porogodo. U ìmọ̀ràn àtàtà yìí kì í jẹ́ kéèyàn ṣìnà. U ìbánilálejò yá wa máa ohun tó dílé ọjẹ́. U pẹ̀lẹ́ níbẹ̀ ni yìí kíni fún tàlàáfíà. U òpéǹpéjú lójú Olódùmarè. U òrànwọ́ àtàtà èyí ṣe bẹ́ẹ̀ yìí kì í fini sílẹ̀. U òbángíjì sẹ́ríkí ngóòmà, èdè Haúsá nìyí o. U òpin yóò fún mi nípìn ayọ̀ báyìí. Ọlọ́run ọba mi tí ò fi mí lẹ̀, ẹni kí n tún ṣe bẹ́ẹ̀ kí n ṣe kí ni. Ẹ jẹ́ mọ́ tẹ̀wájú lórí ètò yìí kó tó di wípé a lọ wo orin ẹni tá a ní nílé agbára fún tòní. Inú mi dùn fẹ́ni tí mo nílé agbára, n ò ní parọ́ fún yín. Bí wọ́n bá sọ wípé Ọlọ́run ọlágbára, ẹ pèrọ Ọlọ́run mọ̀ lágbára o. Wàláì tàláì súnmọ̀bì láì làsíláwọ̀ ẹni mo nílé agbára fún tòní, èmi àti èèyàn kan jọ ń sọ̀rọ̀ wọn lọ́sẹ̀ tó kọjá láì mọ̀ pé àwọn gangan gan wọ́n padà wá jẹ́ àlejò mi fún tòní. Àwọn ìpìlẹ̀ ọ̀rọ̀ tí múni ṣe bẹ́ẹ̀ gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtì, àwọn ni ó ń bẹ nílé agbára fún tòní. Ẹ mo sọ fún yín lẹ́ẹ̀kan pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tìpínlẹ̀ Ògùn, ẹ máa retí Dókítà Ọlámídé nípínlẹ̀ Ògùn lágbára Ọlọ́run lópin oṣù yìí, èyí láti ọjọ́ 21 tí ó fi di ọjọ́ 24 nínú oṣù tá a wà ń bẹ̀. Á wà ní Mẹ̀kọ́ lórí òkè Tèmídire lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, tá a mọ̀ dá kẹ̀kẹ́ lókè. Bẹ́ẹ̀ sì rèé, ká dúpẹ́ lọ́wọ́ YEC Music Entertainment, YEC Islamic Music Entertainment, eléyìí tí wọ́n láwọn fẹ́ fi àmì ẹ̀yẹ tí wọ́n ń pè láwọ̀ ọdún kọ́nù, èmi ẹ̀ máa ń wọ́n ṣe o. Wọ́n sọ láwọn fẹ́ fi dá Dókítà Ọlámídé lọ́lá lágbára Ọlọ́run. Ló kọ ẹni tó jẹ́ ààrẹ YEC Islamic Music Entertainment nílùú Àbújá, Young Amira, lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ 13 nínú oṣù yìí, 13th of November náà ni o ni a lọ ṣe bẹ́ẹ̀, a lọ kẹyẹ, wọ́n fi àmì ẹ̀yẹ dá Dókítà Ọlámídé lọ́lá. Wọn mọ́ ó dìgbà tá a bá gbà tán ká tó ṣe bẹ́ẹ̀, ká tó wá sọ fún àmì ẹ̀yẹ tá a gbà rèé o. Ká dúpẹ́ lọ́wọ́ wọn lágbára Ọlọ́run. Àtàbọ̀m tẹ́yìn náà fẹ́ ṣe àti gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe lọ́jọ́ náà, ìbànújẹ́ ò ní fọwọ́ kankan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ní dókè lọ́hùn-ún ká lọ wo orin ẹni tá a gbé wá sórí ètò lónìí. Ó ní ẹ bẹ̀rù àdàbí, ọ̀rọ̀ ńlá, ẹ bẹ̀rù àdàbí o. Mo ń bọ̀, n ò tí ì dé, ẹ jẹ́ lọ wò ó. Ó ṣe kí ni, ó pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Ẹ má lọ ibì kankan bí àṣọ ọ̀rẹ́ mi kan. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Dámilọ́lá ló ń kí ohun ẹ̀sìn ọgbà mi láyé, olórí oko ló ń kọrin. Ọ̀rọ̀ lórí àdàbí, ẹ̀dá kan làdàbí ó, a sì máa jà lórí alábòsí. Kódà ẹni tí wọ́n ṣàbòsí fún, ẹni ẹ lè mọ̀mọ́. Alábòsí gan òun gan lè ti gbàgbé, ṣùgbọ́n ìyẹn 20 ọdún àmàjò ní lọ́wọ́ la fi kígbe padà bíjà ó jogun lọ. Ara mi, kábẹ̀rù àdàbí o, ẹgbẹ̀rin.
Kábẹ̀rù àdàbí o, kábẹ̀rù àdàbí o. Ẹni tó pè àdàbí àtẹni tó padà bí fún. Ẹnìkan ló
Àdàbí pépépépépé alágbára pọ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè ní ta mo nílé agbára náà lẹ ti rí òun. Pẹ́pẹ́ yóò pọnmọ lónìí, alárè ọ̀jàgbá, nǹkan ó gbé nǹkan hánu. Ẹ mọ̀ wípé ọba náà ló tó lò ló tó rò rọ̀, ọba òun náà ló tún tó eyín erin ló tó ó fọn. Ẹ̀yin lẹ máa ń sọ pé àgbà ló tó lò orò lọ, àmọ́ lọ́dọ̀ tèmi àtọba ọba ni méjèèjì, àwọn ọba ẹni kíni ẹ má fọ́. Ẹ bẹ̀rù àdàbí, ẹ bá mi kí àwọn aráalé káàbọ̀.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Orúkọ mi ni Muhammad Kazeem Babatunde Ẹbẹ̀rù Àdàbí. Òun láyé mọ̀ mí mọ́, òun láyé sì mọ̀ mí sí, tí mo fi ní ẹbẹ̀rù àdàbí o, kábẹ̀rù àdàbí o, torẹ́ni tó pè àdàbí àtẹni tán padà bí fún olóòtú, ẹnìkan ló máa jẹ̀bi àdàbí jà ó jòjò lọ ara mi.
Ẹbẹ̀rù àdàbí. Let's go, let's go, let's go.
Mo ní ọ̀rẹ́ àtọ̀rẹ́ tẹ́ bá ní gbólóhùn aṣọ.
Pépé tó.
Ìjà ìfẹ́ ni ẹja. Ẹ má jàjà díjú.
Ó pọ̀.
Bó ti wù kó ti rí.
Yes kẹ́.
A ti ní ìgbà kan tẹ́ ti ṣe dáadáa fúnra yín.
Àbà. Kéké tó.
A ti ní ìgbà kan tẹ́ ti múnú ara yín dùn.
Kéké tó.
Ẹ yé padà bí o lórí ara yín.
Kéké tó.
Torí padà bí jà.
Gbẹgbẹ gbẹgbẹ.
Ogun òdùn lọ.
Gbẹgbẹ gbẹgbẹ.
La fi ń kígbe.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Kábẹ̀rù àdàbí o.
Kéké kéké tó.
Mo ní ìwọ ọkọ, mo ní só jẹ̀bi ìyàwó ẹ rí látọjọ́ tó ti fẹ́.
kéké tó. Ẹyẹ. Ó pọ̀. Àbà.
Ìwọ ìyàwó, mo ní só jẹ̀bi ọkọ rẹ rí látìgbà tẹ́ ti fẹ́ ra.
Ẹ́. Ṣó jẹ̀bi ọkọ rẹ rí. Ó jẹ̀bi.
Bọ́rọ̀ bá wá pèsè jẹ́, kí ló dé tẹ̀ ń padà bí léra yín lórí?
Ó pọ̀. Àbà.
Ṣe ẹ sọ fún mi náà, tádàbí bá lọ ké lórí olólùfẹ́ tó sọ pé ó fẹ́ tó fẹ́ tọkàn tara, ṣẹ́nu ẹ á dùn sí i?
Uh-uh. Yéè! Oh! Nǹkan ti lọ. Ó pọ̀. Àbà.
Bọ́rọ̀ bá tún wá pé tì jẹ́, kí ló wá dé tẹ́ ò lè fi ìdénú?
Yes sir.
Ẹ̀rín àṣìpa mi tí ń bá rọ́kùnrin tó fi ìbínú ṣe pé àyà tó fi mọ́ fún sórí ọ̀run yàbọ̀.
Yéè. Ó pọ̀. Ah! Okay. A kì í sọ̀rọ̀ ẹnìkan.
Ṣùgbọ́n mi.
Wọ́n ní àrùn yàbọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan, ó yá ẹbẹ̀rún àdàbí. Ah, wọ́n wà ti parí orin. Ah, Ava Kazeem Ẹbẹ̀rù Àdàbí Ustaz, ẹni tí Ọlọ́run ọba mi tí ó gbé ọlá fún, ìbànújẹ́ ò ní dé bá yín láìfà àbàdà.
Àmín.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti àhín. Ọmọ ìlú bo náà ni Ẹbẹ̀rù Àdàbí?
Ah, mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara State.
Níbo nípínlẹ̀ Kwara?
Ní ìlú kan tí à ń pè ìlú àlùbáríkà tí à ń pè ní Làǹwá ní Mòrò Local Government.
Ní Mòrò Local Government.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹbẹ̀rù Àdàbí, ẹ jẹ́ wá wò báyìí. Àmọ̀pẹ́ ń ṣiṣẹ́ orin, ẹ̀ ń kọ orin, nítorí ohun tá a ṣe gbé yín wá nù. Ǹjẹ́ ó tún ní iṣẹ́ míì tí Ẹbẹ̀rù Àdàbí ń ṣe tàbí tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀ yàtọ̀ sí orin kíkọ?
Ah, alhamdulillah, látara pé ká tó sọ pé mo lọ léèwé níwọ̀nba díẹ̀ tí mo ní.
Ẹ lọ léèwé?
Mo lọ léèwé, mo ní ND. So mo ní ND in banking and finance.
Ẹ bá banking and finance kan náà yìí.
So Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ah, ẹ ń lo ẹ ń sọlẹ̀.
So alhamdulillahi náà, àgbà tí mo ń ṣe IT, mo ṣe IT mi ní paint company kan. So ibẹ̀ ni mo ti ṣe IT mi. So látara bẹ̀, I have been able to work. Mo ń ṣiṣẹ́ paint, àti ń ṣe painting lé náà.
Ẹ ń paint àwọn ilé báyìí, ẹ lè kúnlé lọ́dà.
A lè kúnlé lọ́dà.
Ẹ kùn tí ọ̀dàn gbinrin.
Ká dára sí i.
Kẹ́tún ya nǹkan sí.
Bá a ṣe ń forin dára, bẹ́ẹ̀ náà la tún fi ọ̀dà la fi ń So then bákan náà, Ọlọ́run tún mo like, mo wà into graphics náà, mo ń ṣe designing.
Lẹ́tún fi yẹn náà dára. Ọ̀tán. Yes sir. Ẹ̀ ń design.
graphic Lágbára Ọlọ́run.
Allahu Akbar.
So àwọn nǹkan tí Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ń ṣe nu. Àdúpẹ́. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé ń béèrè béèrè mi. Ẹ lẹ́ẹ̀kàwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàwé, ẹ sì wàá yan sí orin láàyò. Ah, ah, ṣé kò wá rí bákan? Ṣé orin ọ̀rẹ́ kọjọ nǹkan lójú yín ni?
Ah, orin jọ nǹkan lójú mi, ṣùgbọ́n ṣe mọ̀, tíyàn bá fẹ́ gbogbo tíyàn bá fẹ́ ṣe láyé yìí, ìyẹn láti ní irinṣẹ́ tó já sí pé gbogbo tíyàn bá fẹ́ ṣe yẹn, ó ní láti wà successful nínú ẹ̀. So bí èèyàn bá fẹ́, bó bá fẹ́ kọrin nísìn, bó bá mọ̀ ọkọ, bó lè ṣe fẹ́ kọ?
Bó o bá mọ orin gbé kalẹ̀, bó o bá wọ studio tán kọ stop tó mọ tán kọ sójú ibi tán kọ, so gbogbo ẹ̀ náà ó ní ṣe pẹ̀lú ìwé.
Pẹ̀lú ìwé.
So orin dẹ̀ ti advance kọjá pé ká sọ pé a fẹ́ máa lo local way. Àwọn ọ̀jọ̀gbọ́n náà wà nídìí orin nísìn, torí à ń ṣe research. So àwọn research tá à ń ṣe la fi ń kọ orin.
Ó tiẹ̀ ti wá hàn níbi Ẹbẹ̀rù Àdàbí. Ẹjẹ́ àjọ kọ́lẹ̀ kan sí, ó ní ẹbẹ̀rù àdàbí o,
Kábẹ̀rù àdàbí o, torẹ́ni tó pe àdàbí àtẹni tán padà bí fún ẹnìkan ló máa jẹ̀bi o, àdàbí ìjà ó jogun lọ,
àbà láyé ní ẹgbẹ̀rún àdàbí o. Ọ̀dà, ẹ jẹ́ ń wò ó báyìí. Mo mọ̀ pé lọ́pọlọ tèmi, ọ̀dà bẹ́ẹ̀ pé orin òun ló sọ yín di Ẹbẹ̀rù Àdàbí táwọn èèyàn ń pè yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti ṣe orin Ẹbẹ̀rù Àdàbí yìí?
àṣẹ Ọlọ́run. Ah, Ẹbẹ̀rù Àdàbí, mo ṣe Ẹbẹ̀rù Àdàbí ní 2012.
Ẹ bá bínú o, ṣé 2012 ti century tó kọjá ní àbí táyé tá a wà yìí?
Ayé tá a wà ń bẹ̀ yìí.
2012, ọdún 10 sẹ́yìn nu.
Bẹ́ẹ̀ ni. Mo ṣe Ẹbẹ̀rù Àdàbí, mo dẹ̀ ya fídíò rẹ̀ ní 2013.
Allahu Akbar. Kí ló wá dé tẹ̀ fún fídíò rẹ̀?
A fẹ́ rebrand ẹ̀.
Ẹ fẹ́ tún yà.
So a fẹ́ tún yà, so ká tún fa àwọn nǹkan míì ká tún fi kún.
Kẹ́ tún fi kún.
So ó máa wá jẹ́ Ẹbẹ̀rù Àdàbí series 2.
Tọ̀, ọ̀dà, ẹ wá já wò báyìí, yóò tó ọdún mélòó tí Ẹbẹ̀rù Àdàbí tó ti bẹ̀rẹ̀ orin kíkọ nísànsán?
Ah, pé mo bẹ̀rẹ̀ orin àkọ́kọ́, ibi tí mo ti bẹ̀rẹ̀ orin, lékè mo ti bẹ̀rẹ̀ orin.
Allah.
So gbàtà wà ń lè kéwú, àwọn tán jẹ́ àwọn aṣíwájú wa, obìnrin ni wọ́n. Àwa dẹ̀ máa ń lùlù fún wọn nígbà yẹn. So gradually àwọn yẹn wọ́n graduate kúrò lè kéwú, so àwa ń láti step into their ibi táwọn wà.
Alùẹ̀bẹ́.
So bẹ̀rẹ̀ àwa náà ti bẹ̀rẹ̀ sí kọrin, à ń lọ mòlídìí, Lailatul Qadri, à ń lọ àwọn nǹkan oríṣiríṣi tá à ń lọ bá wọn kọrin. So from there làfáà mi wá pè mí pé, "Ah, a fẹ́ ṣe mòlídìí lọ́dún kan. Àwọn orin tá a dẹ̀ ti nílẹ̀, àwọn orin tó ti pẹ́ ni
tá a ti mọ ọkọ.
Tá a ti mọ̀ ń kọ bó la ti fẹ́ ṣe." Mo bá jókòó, mo ṣe ohun orin jáde nìyẹn. Orin tí mo dẹ̀ mú jáde níjọ́ yẹn, in fact, a lọ fún program yẹn, a dẹ̀ gba yìn wálé níjọ́ náà lọ.
Allahu Akbar.
Àfáà mi tí wọ́n rí i pé, ah, mo rí ẹ̀bùn orin lára rẹ̀, ṣiṣẹ́ tọ̀. So àṣà à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀ lábẹ́lé, wọ́n pè wá sí mòlídìí, à ń ṣe síkìrì, à ń ṣe wọ́n. Alhamdulillahi pé mo wá bẹ̀rẹ̀ orin pé lórí stage, that was 2007.
2007.
Ni mo bẹ̀rẹ̀ orin lórí stage.
Ìyẹn ni pé ó ti lé ọdún, ó ti ń lọ bí ọdún 15 báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin lórí stage nísànsán.
Bẹ́ẹ̀ni. Mo ti bẹ̀rẹ̀ orin lórí stage nísànsán pẹ̀lú ìlú food band nígbà náà.
Tọ́ Ẹbẹ̀rù Àdàbí, ẹ ní là ń wálẹ̀ ti wá nípínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Kí báwo lẹ ṣe dé Àbújá?
Ah, alhamdulillahi, wọ́n ní orí ló mọ ibi tí ẹsẹ̀ ó gbé èèyàn dé láyé. Àwọn òbí tán bí mi, Àbújá náà lọ́lọ́run ní wọ́n wá jíjẹ mímu wá sí. So Àbújá náà wà. So kí n sọ pé èmi gangan àmọ́ indigene Àbújá ni mí.
Báyìí.
Torí Àbújá náà bí mi sí.
Ni ó bí yín sí.
Níbẹ̀ náà ni mo ti Ah, alhamdulillahi, Ọlọ́run ò jẹ́ ká sọ lẹ́nu, torí pé Yorùbá ní ọmọ tó bá sọ lẹ́nu sọ àpò ìyà.
Ṣé ẹ mọlé báyìí? Ọ sàpò ìyàkọ́.
So, a ṣe
Ọlọ́mọdé àsàpò ìyàkọ́, bóyá ká lọ rí àpò ìyàbọ̀lẹ̀ àbí ká sì fà á ya pátápátá.
Ọlọ́run ò jẹ́. Ìlọrin náà mo ti ṣe ND mi tí mo ti ṣe. So alhamdulillahi.
Ọ̀dà, ẹ wá já wò báyìí, látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣe orin Ẹbẹ̀rù Àdàbí, yóò tó bóyá àwo orin mélòó àbí fọ́nrán orin mélòó tẹ́ ẹ ti ṣe?
Ah, alhamdulillahi, album àkọ́kọ́ tí mo ṣe 2012. So mo ti àtìgbà yẹn náà mo lọ school, then other activities, but for látìgbà yẹn mi tí ṣe album mi. That was my first album, but mo ti ṣe àwọn joint album pẹ̀lú Alhaji Damilola Mumin Ẹ̀sùn Gbàmíláyè.
Ẹ̀sùn Gbàmíláyè kan náà.
Wọ́n jẹ́ national president fún Isman. So, fún Bẹ́ẹ̀ ni.
Àwọn ni national president Isman báyìí. Níbo ni bàbá wà lọ́wọ́ báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wà ní Turkey pẹ̀lú ìyàwó wọn tán.
Tí wọ́n ń gbádùn.
Wọ́n wà vacation.
Hey!
But àwọn tán jẹ́ àti àwọn executive, wọ́n ń bá ètò.
Wọ́n ń bá ètò lọ. Bàbá ń jẹ gbádùn lọ́wọ́ báyìí. Ẹ sọ fún bàbá pé mo ní tò ìgbádùn tí wọ́n jẹ ń Turkey, kí wọ́n mú Turkey bọ̀ wálé o.
Lágbára Ọlọ́run.
Ẹ tẹ̀ wájú sà.
Lágbára Ọlọ́run. So láti ìgbà yẹn, so mo dẹ̀ ti ń ṣe collabo náà pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ lórin míì tá à ń ṣe collabo, then àwọn tracks míì náà, but mo ń ṣe producer náà.
Ẹ̀yin náà tó ń produce èèyàn.
Náà. So níwọ̀nba ọgbọ́n tọ́lọ́run fún àwa náà, alhamdulillahi, so à ń produce, à ń ṣe production fáwọn èèyàn. So but lọ́wọ́lọ́wọ́ báyìí, album mi méjì ló wà ní tá à ń ṣiṣẹ́ lórí Bẹ́ẹ̀ni.
Tẹ́ ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
So ìkan mo pè ní Tani Múmi ní Òdodo.
Ta ni múmìnì òdodo? Èkejì.
Gbogbo wa ni mùmìnì.
Àmọ́
Ta ni múmìnì òdodo? Ìyàtọ̀ wà nú ẹ̀.
Gbogbo wa lè jẹ́ mùmìnì o.
A lè jẹ́ mùmìnì o, ká máa jẹ́ láhán, but ta ni mùmìnì òdodo?
Táwa ni táwa ni Múmìnì òdodo gangan gan.
Ta làwọn, kí làwọn qualification tàbí sọ pé lè ní mùmìnì òdodo? Àwọn tí mo sọ nínú ẹ̀ nìyẹn.
Tọ̀.
So ẹlẹ́kejì, ìyẹn ni mo pè ní káyé máa sọ, ẹ má sọ ohun tẹ́ ò ní lè ṣe, má sọ ohun tó ò ní lè ṣe.
Kéèyàn má sọ ohun tí ò ní lè ṣe.
Má sọ ohun tó ò ní lè ṣe. Yé máa sọ ohun tó ò ní lè ṣe. Yé máa ṣàdéhùn tó ò ní lè múṣẹ. Torí pẹ̀ṣẹ̀ ni tó tóbi lọ́dọ̀ ọba Ọlọ́run. Aṣàdéhùn máa múṣẹ, bẹ̀rù Ọlọ́run kò jẹ́ jáwọ́.
Má sọ ohun tó ò ní lè ṣe.
Má ṣàdéhùn tó ò ní lè múṣẹ.
Tó ò ní lè múṣẹ.
Torí pẹ̀ṣẹ̀ ni tó tóbi lọ́dọ̀ ọba Ọlọ́run.
Allah.
Aṣàdéhùn má múṣẹ, bẹ̀rù Ọlọ́run kò jáwọ́.
Ẹ tún orin yẹn kọ lẹ́ẹ̀kan sí.
A ní yé máa sọ ohun tó ní lè ṣe, yé máa ṣàdéhùn tó ní lè múṣẹ. Torí pẹ̀ṣẹ̀ ni tó tóbi lọ́dọ̀ ọba Ọlọ́run. Aṣàdéhùn máa múṣẹ, bẹ̀rù Ọlọ́run kò jẹ́ jáwọ́.
Tọ ẹ kó tó di wípé a tẹ̀ wájú, ẹ jẹ́ n kọ́kọ́ dókè lọ́hùn. Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àmọ́ ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n padà dé. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ bẹ̀rù àdàbí.
Bàbá.
Méjì lẹ sọ pé ń pò pọ̀ lọ́wọ́, ìkan lẹ́kọ́ fún wa, ìkejì ńkọ́ tẹ́ ẹ pè ní múmìnì òdodo? Ta ni múmìnì òdodo?
Mo ní táwa ni múmi ní òdodo tá ń wí, ìwà wo ni múmi ní òdodo bọ́dọ̀ ò Babátúndé? Mo gbórin dé o, àgbọ̀ fi gọ́gbọ́n. Táwa ni o múmi ní òdodo tá ń wí, ìwà wo ni múmi ní òdodo bọ́dọ̀ ò Babátúndé? Mo gbórin dé o, àgbọ̀ fi gọ́gbọ́n. Múmi ní bọ́dọ̀ jẹ́ ní tí ó máa kírun wákàtí 5 lójoojúmọ́, ṣubú ìzúrí asri pẹ̀lú mangrove.
Ó dé ní.
Ọmọ mùmíní bọ́dọ̀ jẹ́ ní tí ó máa kírun. Mùmíní kì í so ní sọkúsọ ẹ̀dá ibú èpè kò tọ́ so ní gbàgbọ́ òdodo. Àsòrùnwájú pọ̀ mọ́ ti pàkọ́ ọ̀jẹ̀jáwọ́ sóòmọ̀ ní pégbẹ̀yìn alábòsí ò ní dání. Táwa ni múmi ní òdodo tá ń wí, ìwà ni múmi ní òdodo Babátúndé?
Wàláì kò ní dá.
Mo gbórin dé o.
Ẹ wo, ẹ má jẹ́ àwọn èèyàn gan ẹ̀yìn gan tẹ́tí ilẹ̀ pọ̀, orin tá àti ìgbéjáde tẹ́ ẹ ti fẹ́ gbọ́ gbogbo rẹ̀ tán. Ẹ wá jẹ́ àwò báyìí. Wọ́n sọ fún mi ni wọ́n gbọ́ láti ibì kankan, wọ́n sọ fún mi kò mí lójú báyìí. Wọ́n ní nínú orin ẹ̀sìn Islam ní olúùlú ilẹ̀ wa tá a wà yìí, wọ́n lè jẹ́ kan lára àwọn adarí kan, wọ́n wá lẹ̀ nípò. Wọ́n á ní èmi ó béèrè lọ́wọ́ yín, wọn ò fẹ́ sọ wípé wọ́n ní wọ́n pé àbí àhesọ ọ̀rọ̀ ẹ, bó o lẹ ti jẹ́, bó o lọ́lọ́run ti pè yín nínú àwọn olórin ẹ̀sìn Islam l'Àbújá lólùlù rẹ̀ wá yìí.
Alhamdulilayi rabbil alamin. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ ISMAN, that is Islamic Musician Association of Nigeria, tí headquarter wa ń bẹ ní Èkó.
Ìpínlẹ̀ Èkó.
Tí Alhaji wa Mumin Damilola Abdulrasheed Ẹ̀sìn Ògbàmíláyè tí wọ́n jẹ́ national president fún.
tí wọ́n jẹ́ Alága ààrẹ.
So Ọlọ́run wá ní kí n jẹ́ the first governor.
Gómìnà àkọ́kọ́.
Àkọ́kọ́ elected governor fún ISMAN nílùú Àbújá.
Nílùú Àbújá.
Nílùú Àbújá.
Tọ́.
So ní 2019, so mo ṣì wà lórí Bẹ́ẹ̀ni.
Ẹ wà lórí ipò báyìí. Gómìnà mo gbé jókòó báyìí.
Lágbára Ọlọ́run.
Tá ń sọ pé kò pọ̀ kẹ̀, ẹ wo ó pìpì ó pọ̀ pa èmi rè gómìnà mo gbé jókòó báyìí.
Lágbára Ọlọ́run.
Ọ̀dà ẹ wá jẹ́ àwò báyìí, yàtọ̀ sí wípé orin tẹ́ ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ kàwé, ṣé ìwé yẹn òwò yẹn lò láti fi Àbí torí àìríṣẹ́ ló wá mú yín padà sídìí orin?
Ah, actually, kì í ṣe pé bóyá kò wù mí. Kò sẹ́ni tó wish pé kó kàwé kókó wá sọ gbogbo wàhálà. Ṣé wàhálà tí ilé ìwé la fẹ́ sọ ni, àbí ti gbogbo à ń kàwé, à ń jí lóru, à ń ṣe gbogbo ẹ̀? But ṣe mọ̀ situation Nàìjíríà tá a wà, èèyàn gbọ́dọ̀ dúró lórí one capital income, so èèyàn gbọ́dọ̀ ní ọ̀nà míì tó mú owó wọlé.
Tó mówó wọlé.
So kì í ṣe pé bóyá kò wù yẹn náà, but ṣe mọ̀, lẹ́yìn ìgbà tí mo parí 2015, mo wáṣẹ́, wáṣẹ́, wáṣẹ́. Ìgbà tí iṣẹ́ ò yọ, mo tiẹ̀ ti ń ṣiṣẹ́ orin mi before kó tó di pé mo lọ ilé ìwé náà.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
So mo ti ṣe album before kí n tó di pé mo tẹ̀síwájú fún ND mi. So but ìyẹn gbọ́dọ̀, ibi tíyàn bá wà, tíyàn bá ti ń rí dùnú ńbẹ̀, tíyàn dẹ̀ ń ráyọ̀ ńbẹ̀, torí orin nǹkan kan tó máa ń múnú èèyàn dùn ni. So ó dẹ̀ máa ń mú èèyàn wà so exposed. So ká má sọ pé iṣẹ́ orin, ká má sọ pé ó lálùbáríkà ju àwọn tán kàwé lọ ni.
Àmọ́ lódodo ọ̀rọ̀.
Lódodo ọ̀rọ̀, tá a bá ní ká wo gbogbo àwọn tán jẹ́ olówó ayé nísìnyí, Davido ni àwọn, ẹ lọ wo Saoty Arẹwà nísìnyí, ó ti kọ́lé, ó ti kọ́ mansion tiẹ̀, ó ń lọ London bó ṣe wù.
Bó ṣe wù ú.
Ahmad Aláwìyé wà ń bẹ̀, òun náà ti ní travels and tour tiẹ̀, Alatiku Travels and Tour, olórin ni.
Olórin ni.
Labaika, ó ní private school nílọrin, olórin ni.
Allahu
So àwọn olórin, ẹ wo Wàsíù Àyìndé, ẹ wo Pasuma, ẹ wo Saheed Òṣùpá, wọ́n ti forin, wọ́n ti fi ṣe ohun tí àwọn tán jẹ́ oníwèé gan tí wọ́n ti fi ṣe.
tí Wọn ò tí ì fi ṣe.
So kì í ṣe pé, but tí opportunity bá wá náà fún ìwé náà, á lò.
Ẹ lò ó.
But ìwọ̀nba tá a ní náà, a sì ń lò sínú ọ̀nà míì la kàn gbé la gbé wà La fi ń lò.
lẹ́gbẹ̀ẹ́ gbà ní. Tọ ẹ wá jáwọ́, láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ, ǹjẹ́ ẹ láwọn ìdojúkọ kankan eléyìí tó kọ́kọ́ fẹ́ sọ, ah, ṣé mi ò ní fọrin yìí lẹ̀ báyìí, láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin?
Ah, kò sí bá a ti fẹ́ ṣe, olóòtú, tí yòó ní rí, torí wọ́n ní ẹni tí ó débi gíga, ojú rẹ̀ á rí tó.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
Bí orin ṣe dùn, bẹ́ẹ̀ náà ló ṣe ní challenges, ó ní àwọn ìdojúkọ lóríṣiríṣi.
Yes sir.
Lára àwọn ìdojúkọ tí mo lè sọ pé mo ti rí lóríṣiríṣi, àkọ́kọ́ ò ní pé tíyàn ò bá lẹ́nu tíyàn fẹ̀yìntì tó lè support èèyàn, torí iṣẹ́ orin, a kàn máa ń wò àwọn tí wọ́n máa ń wò wá lórí pé bóyá iṣẹ́ orin, iṣẹ́ kákan kọrin kan gbé jáde ni.
Ká gbé jáde.
Iṣẹ́ wà ń bẹ̀ gidi gan. Kíyàn tó jókòó, kó tó forí, kó tó ro ohun tó fẹ́ kọ, kó tó gbé kalẹ̀, kó tó sọ́dọ̀ orin, studio wà ń bẹ̀, editor gba tiẹ̀, director gba tiẹ̀, Onílù ó gba tiwọn.
àwọn onílù ó gba tiwọn.
So kì í ṣe owó kékeré la fi ń ṣe iṣẹ́ orin nísìn. So tí ò bá jẹ́ tó jẹ́ financially buoyant, iṣẹ́ orin ó máa mú yàn sá. Tó lè jẹ́ pé as èmi personal, ó kọ́kọ́ affect mi once nígbà yẹn. Tó wọn bá tí mo rí náà mo fi lọ school nígbà yẹn. Ìgbà tí mo dé, I have to, mo ṣe láti máa. So ìjà àkọ́kọ́ nìyẹn, ìpèníjà àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, Àbújá tá a wà yìí, orin dull. Àwọn tí wọ́n ń ṣe, ẹlòmíì bá ń ṣe ìnáwó kan àti kan ti gbé káyọ̀tì sí kan máa kọrin. Ẹlòmíì lè pè yàn pé kó wá bẹ́ ọkọ, kó wá bọ̀ ń kọrin, á kàn fún yín ní ₦20,000 tí ò káwó orin
tí ò káwó orin iṣẹ́ rárá.
So ẹ wàá parí program, ẹ̀yà àtàwọn onílù, àwọn onílù ó sì gbowó tí àwọn ò fẹ́ gbọ́ pé bóyá ẹja.
ẹ mọ̀ wá jà.
So gbà mí, ẹ parí program, ẹ máa pa 30,000, ẹ máa pa 40,000, ẹ sì ní boys bíi méje, bíi mẹ́jọ, bíi 10 tẹ́ bá minimize àwọn boys. So gbogbo àwọn eléyìí jẹ́ àwọn ìpèníjà tó dojú kọ yàn. But tí èèyàn bá jẹ́ ẹni tó bá ní determination pé mo fẹ́ ṣe, so ìyẹn máa sá padà. So owó, especially ẹni tó bá fẹ́ jẹ́ olórin, tí ò bá rí finance láti tó máa support ẹ̀, mú sá, ó máa nira díẹ̀, torí pé o bá kọrin kalẹ̀ tó lówó àti lọ studio.
Tí ó máa ń nira díẹ̀. Òfurufú jángádò náà ni.
Jángádò ni.
Ọ̀dẹ̀ wá já wò, kí ni nǹkan tó wá ń fún yín ní dùnú tẹ́yìn wá fi dúró tì?
Ohun tó ń fún mi ní dùnnú ò ju pé àwọn tí wọ́n ń gbọ́ orin tí mò ń kọ, torí ìgbà tí mo ṣe Ẹ̀bẹ̀rù Àdàbí, alhamdulillahi, l'Àbújá níbi tí mo gbogbo agbègbè ibi tí mo wà, Ọlọ́run ní kí ayé gba album náà lọ́wọ́ mi, látara pé mo jòkó pé iṣẹ́ tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, mo jòkó pé mo fẹ́ kó jẹ́ nǹkan kan tó máa lápa nínú ìgbésí ayé àwọn èèyàn. So mo ti lọ television program mi náà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé àwọn èèyàn ń pè tán ní, "Ah, orin tí mo gbọ́ yìí, fact, ó tónú ilé mi." So ìyẹn dẹ̀ jẹ́ ohun tó múnú mi dùn. Kì í ṣe everything is not about money, kì í ṣe gbogbo nǹkan ní nípa owó, tó jẹ́ pé ní tọ́pọ̀lọpọ̀ ń sáré fún báyìí nísìnyí pé mo fẹ́ sáré ra mọ́tò, àti album mẹ́ta méjì, mo fẹ́ sáré ra mọ́tò.
Mo fẹ́ sáré kọ́lé.
Èló là ń rí lórí bó bá ṣe launching gan, bó bá tún jẹ gbèsè, dúpẹ́ fọ́lọ́run.
Èèyàn ó tún jẹ gbèsè bọ̀.
Kò dúpẹ́ fọ́lọ́run ni. So but ohun tó múnú mi dùn jù ó ní pé orin tí mò ń kọ, àwọn èèyàn ń ti àtàrà rẹ̀, wọ́n rẹ́ kọ̀ọ̀kan bẹ̀.
Wọ́n rẹ́kọ̀ọ́
So ìyẹn dẹ̀ fún mi lọ́kàn balẹ̀ pé mo jẹ́ òjíṣẹ́ kan pẹ̀lú orin tí mò ń kọ, torí mo make sure pé orin tí mo bá ń kọ, Mo jẹ́ kó jẹ́ orin tó jẹ́ pé ó máa máa ṣe kíni, ó máa máa sọ̀rọ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn.
Tẹ́ ń kọ. Tí ó máa tún délé ṣe, tí ó máa táyé àwọn èèyàn ṣe. Irú eléyìí tẹ́ ti ẹ̀kọ́ yìí náà pé ẹ bẹ̀rù àdàbí o, ẹ bẹ̀rù àdàbí o, ẹni tó pe àdàbí àtẹni tó padà bí fún.
Ẹnìkan ló máa jẹ̀bi o, àdàbí ìjà ó jogun lọ, ara mi.
Ẹ bẹ̀rù àdàbí. Kò wá sí ńgbà mo wá débì kan nínú orin tẹ́ ẹ fi sọ ti ọlọ́kọ ìyàwó àti ìyàwó pé ṣé ìyàwó ò ṣe ọkọ ẹ̀ rí?
Sọkọ ẹ̀ rí ni.
Sọkọ ò ṣẹ̀yàwó ẹ̀ rí. Bẹ́ẹ̀ bá ṣẹra yín, ẹ kúkú bẹ̀rẹ̀ ayé, èwo ni kẹ́ ẹ máa padà bí torí táyà àdàbí bá dé.
Àtọkọ àtìyàwó àtọmọ àtẹbí àtará, gbogbo wọn ni wọ́n jẹ́ ń bẹ̀.
Àdàbí tí ń bá ṣerú ẹ̀.
Àdàbí tí ń bá ṣerú ẹ̀. Àdàbí sì ní òun kò ní control.
Kò ní control.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ni, ó ní ibi tá bá ti ń ṣépè, àtẹni tó ṣépè àtàwọn tó ń wà ń bẹ̀.
Àtẹ̀yin tí ń gbọ́.
Àtẹ̀yin tó ń gbọ́.
Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ wípé Wọ́n jọ pín bẹ̀.
ẹ jọ pín bẹ̀.
Ó lẹ́ni tó ń tó fi dàbí ẹni pé bẹ́ẹ̀ bá ṣépè lẹ́gbẹ̀ẹ́ mi bíi kájà kájà ní mọ́ ṣe mí nù pé ẹni tó ṣépè ó nípìnú èpè tọ́sẹ́, ẹni wọ́n jẹ́ ṣẹ́ fún, ẹni tí ń kọjá lọ jẹ́jẹ́ ọwọ́ ara rẹ̀ tó fetí kọ tiẹ̀ tún bá kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa.
Ọkọ àtìyàwó. So eléyìí dẹ̀ ti ń dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà lẹ́yìn nínú ìdílé, láàrin ọ̀rẹ́, láàrin ìjọ, even lórílẹ̀ táwa ń bẹ̀, àdàbí ń jà.
Bẹ́ẹ̀ ni.
Àdàbí ń jà lórílẹ̀ torí àdàbí dẹ̀ silent, kò dàbí èpè tóun máa ń tètè ṣiṣẹ́ tiẹ̀.
Tó máa ń tètè ń ṣiṣẹ́.
So òun ó silent but yóò rọra máa jẹ̀yàn díẹ̀, yóò rọra máa fìyà jẹ̀yàn díẹ̀ díẹ̀ díẹ̀.
Kọ́lọ́hún ọ̀dàkùn kó gbà wá lọ́wọ́ ogun àdàbí. Abájọ tó kọ́ yín fi jẹ́ pé ẹ bẹ̀rù àdàbí.
Ẹ bẹ̀rù àdàbí.
Ọ̀dà ẹ wo, yóò wù mí káwọn èèyàn ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n ó pè wọlé, àmọ́ mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ YAEC Islamic Music Entertainment, eléyìí tí wọ́n sọ pé tó Dókítà Ọlámídé àwọn fẹ́ẹ́ fi àmì ẹ̀yẹ dá wa lọ́lá ní ọjọ́ 13 nínú oṣù kọkànlá tá a wà yìí, lórúkọ Young Amira, eléyìí tí ó jẹ́ ààrẹ YAEC Islamic Music Entertainment, eléyìí tí wọ́n ní ó sì ṣe gbogbo ayẹyẹ ọ̀hún lọ́jọ́ àbámẹ́ta yìí, ọjọ́ sátidé tí ń bọ̀ lọ́hùn, kì í ṣe eléyìí tí ń bọ̀ lọ́hùn yìí. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ṣèfilọ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ ọ̀hún, Ọlọ́run ó jẹ́ kí ó bọ́ sí dáadáa. Èmi ò mọ ohun tí mo ṣe, wọ́n láàmì pé ẹ ní ká wá gba àmì ẹ̀yẹ, kọlọ́run ó ṣàánú. Àmọ́ kó tó di pé ń lọ sókè lọ́hùn, ẹ bẹ̀rù àdàbí, ẹni ẹ̀ ń kunlé, ẹ̀ ń ṣe graphics, ẹ̀ sì ń kọrin. Mo fẹ́ béèrè pé ṣé kan ò pa kan lára? Àmọ́ kẹ́ ẹ tó dáhùn ìbéèrè òun, ẹ jẹ́ á dókè lọ́hùn tó ráwọn èèyàn fẹ́ pè wọlé. Mo fẹ́ káwọn èèyàn gbàdúrà fún yín, káwọn èèyàn ó sì tún ṣe bẹ́ẹ̀, àwọn tí wọn ó tún jẹ̀bùn, tí wọ́n jẹ̀bùn káàdì, bó jẹ́ èèyàn méjì, bó jẹ́ èèyàn mẹ́ta, wọ́n ṣàtún jẹ̀bùn káàdì lónìí tá a wà ń bẹ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò rèé fún yín láti máa pè wọlé alábala mọ́ṣẹ́yà tá a wà yìí. Nọ́mbà tẹ́ ẹ sì pè wọlé sí iná ní ń lọ lójú móhùnmáwòrán yín o. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti pè wọlé, ẹ rí i dájú wípé ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti pè wọlé, ká lè ṣe bẹ́ẹ̀, ká lè gbọ́ra wáyé. Àdàbí ń bẹ ń bí. Hello, hello, hello. Ha, ojú òpó òun lórí bẹ́ẹ̀. Hello, àbà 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 àbà. Ẹ bóyá kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ tún pè padà. Ẹ lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, a máa ṣe bẹ́ẹ̀, a máa gbé ìpè yín, ẹ sì láǹfààní láti jẹ̀bùn káàdì lórí ètò yìí. Àdàbí ń bẹ ń bì. Hello.
Hello, doctor.
Ṣọwọ́ ń yá.
Ẹ̀tọ́ mo kú yí pé ètò.
Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Ibi àti rẹ̀ ta ti rí gómìnà. Ó dà pé Nàìjíríà ti pé.
Nàìjíríà ti pé.
Bàbá ti mú gbàkejì gbàkejì gbàgbà ló.
Igbákigbá nonsense, igbá lókun, igbá stupid.
Mo kí gómìnà ìfẹ́ dá mi.
Yes sir.
Kí ààrẹ mẹ̀kúnnù.
Yes sir.
Àwọ̀dù tí wọ́n fẹ́ pín lágbára Ọlọ́run ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Yes sir.
Because Abdulrasaq láti láti kẹ́ yí ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ ṣé bàbá.
Nítorí o, ẹ̀yin ọmọ lójú ara ẹ̀ o ní ẹlẹ́yàmẹ̀yà lọ́kàn nípa tẹlẹ́sìn.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Lágbára Ọlọ́run, dédé àti dára rẹ̀ ò ní bàjẹ́.
Allahumma àmín, Allahumma àmín.
Ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbá.
Allahumma àmín, Allahumma àmín.
Mo kí àlejò àti agbéra lónìí.
Ẹ ṣeun bàbá.
Ní ọmọ fẹ́fẹ́ fún ọ.
Àmín o.
Iwájú iwájú ló máa lọ.
Àmín o, àmín o.
Àwọn tó fi ṣàpẹẹrẹ ń pa àwọn tó ti kọjú tó ti síwájú nínú olórin tó ń rọ́ mú lágbára Ọlọ́run ó tó wọn.
Àmín.
Ó sàgbà ó tẹgbẹ́.
Àmín.
Ọlá Mùlánì Aláìṣe Ibrahim. Ó rí bá ti ṣe ó rọlẹ̀ gbégbà. Ibi àwọn ẹgbẹ́ rẹ̀ pé tí wọ́n dé ó débi ó tayọ bẹ̀.
Àmín ya Allah.
Lágbára Ọlọ́run ayé ò ní kun rẹ̀.
Àmín ya Allah.
Àlùbọ́rúkọ ọlá nẹ́bí. Àwọn súnmọ́dún ọdún súnmọ́ àní sẹ́nu sáré o.
Àmín o, àmín o, àmín o.
Lágbára Ọlọ́run January 1 Ọlọ́run ó lọ rẹ̀ ní wa.
Àmín o.
Àjọ gbogbo ọpẹ́ pé abọ́nà ọdún tuntun ni.
Àmín o. Àmín.
Àlùbọ́rúkọ ọlá nẹ́bí.
Àmín.
Ọlá tó kìá ni.
Àmín.
Ó kì í o.
Ẹ̀mí ẹ bá mi gbọ́ àlọ́ yìí kẹ́ ẹ dáhùn ẹ̀ bàbá.
Ó dà rẹ̀.
Àlọ́ o.
Àlọ́.
A ní kó wálé, ó wálé. A ní kó wálé, ó wálé. A ní ó dáwọ́ ẹ bí òkú ìyá ẹ̀. Ó ní ìyá òun ni kí ni o?
Ààrẹ àràgọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ náà rẹ̀ mọ́.
Ẹlẹ́yìn ẹ̀dá kíkẹ́ ṣàánú mi. Ẹ bá àlọ́ ni, àlọ́ ni, àlọ́ ni. Ẹ sì láǹfààní láti pè wọlé. Ẹ a ní ìṣẹ́jú bíi 3 sí i lórí ètò yìí. Ẹ bẹ̀rù àdàbí, mo fẹ́ ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan lọ́wọ́ yín, ṣé kàn máa pa kan lára?
Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ò jẹ́. Kò sí kankan tó ń pa kan lára nu mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀dà, ìmọ̀ràn wo lẹ wá lè fáwọn olórin tí ń bọ̀ lẹ́yìn yín lórí ọ̀rọ̀ orin ẹ̀sìn Islam, àtàwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́ báyìí, àtàwọn tó jù yín lọ?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo àwọn akẹgbẹ́ mi tán jẹ́ akọrin, àkọ́kọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run kọ orin tá a bá fẹ́ kọ. Ká jẹ́ kó orin tá a bá fẹ́ kọ, ká jẹ́ orin tí ó lapa nínú ìgbésí ayé àwọn ẹ̀dá. Bàbá wa Sheikh Suleiman Farouk Oníkìtìpá radiyallahu, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Wọ́n ní gbogbo orin tá a bá kọ, tá a bá fi tún ayé àwọn èèyàn ṣe, àwa la ní ládàá bẹ̀. Ṣùgbọ́n tá a bá fi ṣe àwọn èèyàn lọ́nà, Ọlọ́run ó bi wá o. So ká dẹ̀ má lé owó níbi orin tá à ń kọ, ká lé àlùbáríkà, òun ló ju owó lọ. Àwọn bàbá wa Wàsíù Sodiq, àlùbáríkà náà lé, lórúkọ wọn sì fi ń hàn dòní olónìí. So ká má lé owó, ọ̀pọ̀lọpọ̀ wa owó là ń lé. Iyì, wọ́n dẹ̀ sọ pé ó jẹ́ kí ni, ó ju owó lọ. So ká má lé owó, ká lé iyì.
Ẹ jẹ́ ń gbé yọkàn ẹ lóò ṣọwọ́ ń yá.
Ọwọ́ ìyá.
Ní pápápá, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Dáadáa.
Hello.
Àbísọ́wọ́ ìdílé látọwọ́ ẹ̀.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ láti Ọ̀wẹ́nà nípínlẹ̀ Ondo. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Àti ní.
Ọ̀dà, ẹ bá ń gbàdúrà kan fún Ẹbẹ̀rù Àdàbí.
Ọwọ́ yìí ní wálẹ̀ o.
Àmín o, àmín o.
Àmín.
Ẹ parí òwe yìí sà, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ sà.
Gúdúgúdú ọba omele dáàṣì ọba ìlú àgbà. Ẹ parí ẹ̀.
Ẹ tún sọ sà.
Gúdúgúdú ọba omele dáàṣì ọba ìlú àgbà.
Ń bọ̀ o.
Ó rí bákan, ó rí bákan. Òun rèé, ìparí rẹ̀ rèé: gúdúgúdú ọba omele, àgẹ̀rẹ̀ ọba ìlú àgbà, àgẹ̀rẹ̀ dòdòdò, àgẹ̀rẹ̀ ọba ìlú àgbà. Ẹ Àdàbí, kó tó di pa máa lọ, ẹ ti gba àwọn èèyàn níyànjú. Ǹjọ́ lẹ́nìkan tẹ̀ ń wò lókè pé àbí èmi náà fẹ́ dàbí lágbájá tàbí tẹ̀mẹ̀dò nínú iṣẹ́ orin Islam?
Alhamdulilayi, inú àwọn tí mò ń wò pé mo fẹ́ kọ́lọ́hún ó kó gbẹ̀wà náà dépò wọn.
Àmín.
Àwọn méjì ni. Bọ̀ máa tún fọyọ̀ látara àwọn méjì, máa tún fẹ́ nìkan kún.
Yes sir.
Àkọ́kọ́ òun náà ni Alhaji Mumin Damiola Ẹ̀sùn Gbẹ̀míláyè, torí pé wọ́n jẹ́ nìkan tó ní ìtẹ́lọ́rùn. Wọ́n dẹ̀ jẹ́ nìkan tó wà so simple, wọ́n mú ayé Rọrùn.
rọrùn. Tọ̀.
Wọn ò lé ayé ńlẹ̀kulè.
Tọ̀.
So ẹnì kejì òun náà ni Alhaji wa Komorudeen Bàbá ìyàwó.
Ayélóyún.
He has been my role model right from beginning, láti kékeré tí mo ti Ìkan kún òun náà ni Alhaja wa Aminat ọmọ Táyé bí.
Ẹlẹ́wàá fẹ́ fìkan kún.
Ìrẹ̀lẹ̀ pọ̀, ìtẹríba pọ̀. Tí wọ́n bá tún rírọ àwa yìí, wọ́n tún máa rábàbà, wọ́n máa tẹríba fún wa.
Àdúpẹ́, àkókò ti lọ. Ẹ máa wá, ẹ bá mi forin dágbére ní ṣókí, ẹ bá mi forin dágbére fáwọn aráalé.
Ẹ̀yin táwa náà, ẹ máa jẹ́ ká máa sọ pé olóríire dà, náwó ẹ sókè o, sọ pé olóríire ni, èmi ní ire kan o.
Olóríire dà, ó yá náwó ẹ sókè ó, sọ pé olóríire ni,
èmi ní ire kan. Tán bá ń sọ pé olóríire dà, náwó ẹ sí mi, sọ pé olóríire ni, èmi ní ire kan.
Ẹ wò ó, títí ọjọ́ 8 tá a jọ máa pàdé. Agbére tán ilé ìdarí àròkò mi ṣe tán ilé ìkósùn lékèlékè mi ṣe tán ilé ìkẹfun. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ààrẹ mẹ̀kúnnù káàbàtà oníjọba òfìjọba kingdom apọ́bẹ̀rẹ̀ rẹ́pìsẹ́ńtà náà ló ń dágbére fún yín pé ká tún fèrè àti ayọ̀ pàdé. Ó ṣe kíni, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ilé àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú.